Become a multi-billionaire in a few months. Yes, it's possible and you can be. If this young man that I will soon show you on his occasion can become a great philanthropist as this, you can also do it better. Yes, you can do it better. The question to ask is, how can you become a multi-billionaire in a few months? First of all, listen to his speech on his birthday party, and I will give you the tip or the steps to take after the young man speech.
Ilé fẹ́ mi pariwo méjì tí mo bá ṣe, mo bá ní kó jókòó, ó sọ ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ madam, ló bá gbé fọ́tò jáde, ọkọ òun ní accident, spinal cord ti yẹ̀, kìíní kan ti ṣe, kìíní kan ti, ẹjọ́ yìí máa pọ̀, wọ́n náà kó la fẹ́, èmi jẹ́ ìwé àkàtì bíi 500,000 máa yé ká mú wá ní, wọ́n bá ní ₦5 million ni wọ́n ní. Wọ́n láwọn dẹ̀ ní ìdí ẹ̀ ní kíákíá. Ẹ̀ṣẹ̀ 10 million ló pè é ní, ó ní 10 million. Ó ní but àwọn ti ṣa 2.5 jọ. Wọ́n lọ wá fẹ́ ṣe, ó ní owó dẹ̀ ní káwọn ò bá lówó yẹn dé sátìnà àmọ́ tí wọ́n ní tọ́jú ẹ̀. Wọ́n wọ́n ṣe ṣẹlẹ̀, ó lẹ́nu kan ṣàlè máa wá Mr. Abiodun lọ. Ó dáa, kò yé mi o, kò ní ìmọ̀ ní ìmọ̀ ẹ ló bá yá o, mo wá ní pé Suraj wá tẹ̀lé ẹni yìí lọ sí hospital ẹ lọ kọ̀ fún àbóyá ló ń tẹ̀ pa lọ. Bí Suraj ṣe tẹ̀lé mi yẹn, bàtà ọdún hospital, ó yà bí ẹgbàá tí wàá dìbọn dé tó gbé fọ́tò yẹn dé, tó fi fóònù ẹ̀yà ẹni lórí bẹ́ẹ̀dì. Ẹ bá rí bó ṣe rí, is a very serious matter, very serious situation. Kí la wá fẹ́ ṣe? Peter ibi tẹ́ni ẹ ti dé ta ti sọ̀rọ̀ ló fẹ́ sí náà bá wọlé. Ah, ó tiẹ̀ ti dà, ó yá jókòó. Àbájókòó báyìí. Báwo wọn la fẹ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ ìwà ẹ̀? Kò yé wa o. Abájẹ àmàdáwó àdáwó ni o. Kátó fàkàtó wí ẹni tí mo mọ̀, Sùràjù tẹ́mi ń mọ̀, tí mo mọ̀ o, Sùràjù lè fi ọ̀tẹ̀ ta o. Bísẹ̀ bí láì mọ́ṣáláṣí kò ní dáa. Kò ní dáa o. So tẹ ẹ bá wọ bí tí STC bẹ́ẹ̀ ti transform life èèyàn dé. Sùràjù wá ní pé ẹ mọ̀ pé tí a bá lọ, ọ̀tọ̀ ni wọ́n sọ ìtàn fún ẹ, ọ̀tọ̀ ni kò fojú ẹ̀ rí. Bẹ́ẹ̀ tó ní kò fojú ẹ̀ rí ẹni ẹ lórí bẹ́ẹ̀ tó lọ wò ó. Ó ní ọ̀gá màá contribute ₦1 million. Mo ní wow. Ẹ ti yẹ, ó dára, ó gbọ́dọ̀ wá lọ o. Ó gẹ̀ẹ́tì ní, ó dáa, màá fún yín ní 1.5. Ìyàwó ti máa pé Mr. Ọláyẹmí, èló ni how many dollar? Ṣé dọ́là ní ká fi ṣí ní àbí náírà? Ó dà, màá fún yín lóye báyìí. Ẹni tó ti pé ó dà, èmi náà wá wò pé kí náà fẹ́ ṣe báyìí, nǹkan tí wá dé. Ó dà, ẹlẹ́gbẹ̀ẹ́ mi náà contribute. Ṣé ẹni tí ẹni yẹn tó kúrò bẹ́ẹ̀ yẹn jọ yẹn? Ó dẹ̀ mú 6.7 alẹ́gbàdà 6.7 million. A ti lọ hospital o, a ti san èlò, a ti san 3.5, àfẹ̀yọ́kù lẹ̀, wọ́n máa bá tọ́jú, wọ́n ti bẹ̀rẹ̀ ìtọ́jú yẹn báyìí báyìí báyìí, wọ́n ti ń bá lọ. So ìdí tí o impacting the world. Impacting life, impacting the world. Ṣé ẹ ti rí pé ìdí tó wọ̀ yẹn fi wà lọ́wọ́ wa nìyẹn? Owó tá a torí ẹ̀ ń sáré káàkiri yẹn ara lọ́pọ̀lọpọ̀ yẹn nìyẹn, ṣé kò wá ní dìbí? Kí ni ìdá ni fi wá? Kí ni ìdá náà fi pòsíṣàn wá síbi tá a wà bí a torí irú nǹkan báyìí ni? Ẹ Ọlọ́run bá wa ṣe àdẹ̀gbọ́ bùkátà yẹn. So tá a bá ti ń rí mọ́, tá à ń rí mú, tá à ń rí lò, òṣòro dàgbọ́ ti tán. Obìnrin là ń sá òjò báyìí náà lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So mo encourage wa, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì join, ẹ má fi ṣàwádà o. There is something in town that can change your life. There is something in town that can give you rest of mind. Irú èmi náà wò yìí, ah, ẹlòmíì ò kí mi lẹ́yìn mo sọ STC bẹ̀rẹ̀ fún. Mo sọ fún àwọn kan pé opportunity kan wà o, o lè fi méje owó kò kí mi. Ọ̀gá mi kan wà tí mo fi rántí òun ló wọlé, ó wọlé nìsín. Níjọ́ tí mo sọ fún ó ní èlò ni wọ́n ti make, wàá fún mi ní evidence tó make owó. Ẹ jọ, ẹ̀yin èèyàn lórí ìdúró ni mo fẹ́. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún àwa tó yẹ wípé ààrẹ evidence. Ẹ jọ kò sọ fún wa pé báyìí ló ń withdraw. Ẹ jọ kò sọ fún wa wípé bí platform yẹn ṣe máa rí rèé.
Thank you so much.
Ladies and gentlemen, Bam, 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 bam.
A round of applause.
The live band, please all on stage now, now.
Yes, can you see something or can you hear something? I can't deceive you. The man is in money. Money, money, money. Let me still show you some before I give you steps to take to become a multi-billionaire in a few months.
You are welcome back. If you are really have interest on this program,
Ẹ àwọn èèyàn mi rèé.
Mi ò tiẹ̀ mọ̀ pé
Ṣe ìdára kí gbogbo gbà. Ó ti pẹ́ gan o. Nígbà tá a ti wà lọ́wọ́ bàbá Ọ̀ṣọ́fà, wọ́n bí wa nínú, wọ́n bí wa sí. Àdúgbò fún Ọlọ́run. Nígbà tá à ń dàgbà, àwọn èèyàn méjì wà lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn ọmọ náà la máa ń rí. Nígbà tá a wà school, gbogbo omi omi wájú pápá, gbogbo oúnjẹ, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ inú ẹ̀jẹ̀ ló ń tó wá pèsè lẹ́yìn ẹ̀jẹ̀ ni. Àwọn ẹ̀jẹ̀ ní ìdàgbẹ́là àbí olùsọ. Àní ẹ̀jẹ̀ máa sọ àbẹ́là kan àbí kíní kan. Gbogbo ẹ̀jẹ̀ ti wà nínú ẹ̀jẹ̀ wa. Ṣùgbọ́n inú mi dùn, ṣé rí olùsọ tí mo mú dání yìí, ó sọ special sí mi gan. Because ọlá máa ń gbọ́ ni pé nígbà tẹ́mi máa rí tán, ìrìnàjò ọmọkùnrin up and down mi kí n travel, kí n lọ, kí n dé. Nígbà tí a máa tún pledge for church mi, mo lè lọ Redeem, mo lè lọ CAC. Ọ̀pọ̀ ìjọba ìjọba ti mọ̀ wípé àwọn ọmọ wa o, ó lè ó lọ sí lọ Redeem o, wọ́n torí ẹ̀bínú. Àwọn olùsọ́kọ̀ wà ní wọ́n bá ọmọ wọn o, kò wá sẹ́yìn mọ́ o, ó ti dọ̀tá wọn nìyẹn. Àwọn ti ṣe kíní kan, kẹ́yìn tí wọ́n yà. Wọ́n bá ti pè mí, á bè báwo ni, wọ́n ní kó wá ọjà, má gbàgbé o, màmá, wọ́n fi kíní lẹ̀ o, wọ́n ní ká máa tọ́jú ẹ o, ó kí ní kú iṣẹ́ sà. Nígbà tí a fi lọ, ọ̀jà mọ́jú tì í, wọ́n dúró tì wá, gbọ́ngbọ́n, tá a ṣe ṣòkú bá iṣẹ́ méjì, àwọn náà àlejò gbogbo ẹ̀. Láti wá sí àbílẹ̀ ti kú láti dìbò, àwọn àti ọ̀gá yẹ́lò, ó ti pẹ́ gan-an láti kékeré, àwọn ló ń káàdì wa, àwọn ló ń gbàdúrà fún wa, àwọn ló ń tọ́ wa, àwọn ló ń wọ́n sọ̀rọ̀ kan wà tó wọlé, wọ́n ní lọ́nà Ìjẹ̀bú, àjọ káàbù ni wọ́n ní ká lọ gbàdúrà, ọ̀rọ̀ tí mo ṣe àti bẹ́ẹ̀ tó how many years báyìí olùsọ? Àti bẹ́ẹ̀ tó 20 years. Nígbà táwọn lọ gbàdúrà, mọ́tò wọn jáde ló sọ̀rọ̀ lóru. Àjọ wà ń bẹ̀ ni, tá à ń tú táyà, tá à ń fa táyà, olùsọ lẹ́yìn ti lọ bẹ̀. Ó ti wá dọ̀bẹ̀ báyìí. Ọlọ́run ti wá ṣe nígbà tá à ń gbàdúrà lórí container, container kan wà níbì kan, àwọn kan lọ ibi tí ìjọba kan, kẹ́kẹ́ lọ gbàdúrà, ẹ̀wọ̀n gbàdúrà mi ti wá gbà. Àṣọ orí SCC bẹ̀, ó ti gbà. Àwọn ọmọ tó wà yẹn tó máa sọ pé ká ṣe sùúrù. Ìkọ́tà lòun máa ṣe àbí ọ̀nà Ọlọ́run bá ṣe.
Hallelujah. Ṣé ní kọ́kọ́ ṣẹlẹ̀? Kí a wá máa wo àwọn nǹkan kan, ó ṣí ọjà ẹ̀ jáde. Ní ọdún yẹn, ó lọ sọ mọ́, ó lè lọ. Ìgbà tí Ọlọ́run máa gbèsè, ó ní àgbẹ̀, ó ní àkókò lẹ́yìn ẹ̀. Ó ló wá ń tẹ̀lé ẹ, ó ní kí ní máa kọjá àlà. Ó ní à, báwo ni mo máa ṣe jẹ́? Ó ní mo ti rí i. Á lè jáde láìpẹ́, láì mọ̀ pé ibi tó máa gbà jáde nìyẹn. Lẹ́yìn tó bá ń ka ẹwẹ́ gbogbo àtàwọn àǹkì. Orí bí àti orí bẹ́ẹ̀. Ẹni tó bá gba wòlíì gbọ́, á jèrè wòlíì. Wòlíì tiwa, tọ́lọ̀ fún sẹ̀lẹ̀, kì í ṣe tiwa, tọ́lọ̀ fún sẹ̀lẹ̀, kì í ṣe fake, àfàwọn tó bá pera wọn ní fake. Lágbára Ọlọ́run, ibi tẹ́ ẹ dé dúró ní iṣẹ́ yìí, ẹ ní dẹjọ́ nílẹ̀. Ohun tẹ́ ẹ máa dáwọ́lé, tẹ́ ẹ máa fi ṣiṣẹ́, ẹ ò ní dáwọ́lé. Àwa náà, káàdì ẹ̀ ń gbàdúrà fún yín, àní kọsẹ̀. Irú ẹ lókun wá kí o ní ẹrú ní báyìí wọ̀nyí. Nítorí owó kúrò àmì mò ń wọlé yìí, ní ọ̀rọ̀ bẹ́ẹ̀. Nítorí tèmi yàtọ̀ láàárín àwọn wòlíì. Lórúkọ Jésù, ojú ò ní tì wá. Ẹ̀yin náà ní dáwọ́lé, iṣẹ́ yẹn máa gbòòrò sí i. Jésù Olúwa wa.
The celebrants now.
Can make your comments under this video and I will put you through. I can assure you that if you can follow the step, oh my God, in a few months you become a multi-billionaire. Make your comment here. I will tell you, I will put you through how to contact me direct. This is not a prank and it's not a joke, because I'm not a joker. For those of you that have my contact, you can contact me directly on my WhatsApp. You can call me direct on my phone number. For those of you that do not have my contact at all, you can make your comments under this video and I will put you through. You become a multi-billionaire in a few months. Trust me, love you,